Tó o mú kí yín onílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. Ọ̀ọ̀dẹ̀ òdùbí, àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. A kú oríire o. Sí pàápàá, mo kí gbogbo àwọn ọmọ Nàìjíríà kú oríire. Bákan náà, mo tún kí gbogbo ẹ̀yin eléré ìtàgé kú oríire, kú ayọ̀ èyí tó ṣẹlẹ̀ níbi tí a gbọ́ wípé wọ́n ti fi Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀ nínú ẹ̀wọ̀n lẹ́yìn ẹ̀wọ̀n ọdún 3 ó lé. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, a kú oríire. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, òṣèré nì àti gbajúgbajà òṣèré nì, ìyẹn Ọlárẹ̀wájú Omiyinka tí a mọ̀ sí Bàbá Ìjẹ̀ṣà. A gbọ́ wípé wọ́n ti dá a lẹ̀ o lẹ́yìn tó lo ọdún 3 ní inú ẹ̀wọ̀n látàrí pé ìfipábánilòpọ̀, sexual assault. Látàrí ẹ̀, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ṣe wá rí òṣèré yìí gba òmìnira rẹ̀, ìyẹn ní ọjọ́ Jímọ̀ oṣù kọkànlá, ọjọ́ 14 oṣù kọkànlá, ìyẹn ní ọdún 2025 ní o la gbọ́ pé wọ́n ti tú Bàbá Ìjẹ̀ṣà, wọ́n ti tú u sílẹ̀ kó máa lọ sílé rẹ̀ láyọ̀ àti àlàáfíà. Bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹ wò ó, Yorùbá sọ pé yínníyínní ká ní ó lè ṣe mí. Ẹ jẹ́ ká kí ẹni bí ẹni, èèyàn bí èèyàn tó dúró tì í, tó jẹ́ kó yé pé sẹ́ẹ̀ òun ò ní fi ẹ́ lẹ̀ títí tí tó máa fi gba òmìnira. Ta lẹni náà bí kò ṣe actor Yomi Fábíyì ni o. Tá a bá nírú àwọn èèyàn báyìí, ó ṣeé ṣe kí olódodo má kú sí ipò ìkà. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀, òun náà ló kọ́kọ́ jáde tó pariwo wípé a dúpẹ́ o, wọ́n ti fi Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀. Wípé wọ́n ti fi Bàbá Ìjẹ̀ṣà sílẹ̀ o, ìyẹn àwọn ilé-ẹjọ́ appeal court wọ́n ti filẹ̀. Yomi Fábíyì kọ́, ó ní, "You are now officially free and out. Bàbá Ìjẹ̀ṣà is not just back but better." Bẹ́ẹ̀ ó ní inú mi dùn gidigidi o wípé àwọn ilé-ẹjọ́ appeal court wọ́n padà gbé ọ̀rọ̀ náà lórí pé ó fẹ́ fipá àbó fẹ́ bá ọmọ kékeré sùn, ìyẹn tọ́mọ ọjọ́ orí ẹ̀ ò ju ọmọ ọdún 7 lọ. Bẹ́ẹ̀ ni ó ní ilé ayé yìí mà le o. Níbi bẹ́ẹ̀, ìka ènìyàn ó ti wá fẹ́ máa bo òfin mọ́lẹ̀, wọ́n ti fi ìwà ìkà, wọ́n ti fi ń bo òfin mọ́lẹ̀. Gẹ́gẹ́ bí ohun tó ṣẹlẹ̀ náà wípé ó fẹ́ bá ọmọ ọdún 7 sùn, wípé ó dọ́gbọ́n fọwọ́ rò ó lábẹ́ ní July 14 ni a gbọ́ pé wọ́n, ìyẹn ní 2022 ni a gbọ́ pé wọ́n rán Bàbá Ìjẹ̀ṣà lọ sí ẹ̀wọ̀n ọdún 16, which is 16 years, sentenced to 16 years in prison, ìyẹn ní July 14 ní ọdún 2022, ìyẹn látọwọ́ Lagos State High Court, látàrí pé ó fẹ́ bá ọmọ ọdún 14 sùn. Bẹ́ẹ̀ ni o, ṣùgbọ́n a dúpẹ́ o, Bàbá Ìjẹ̀ṣà wọ́n ti fi sílẹ̀. Kódà inú rẹ̀ ti dùn, àwọn èèyàn ti ń bá a yọ̀, wọ́n ti ń bá a jó látàrí pé ó bọ́ lọ́wọ́ ogun ẹ̀wọ̀n, lọ́wọ́ àdúnrúnmọ́ni, lọ́wọ́ irọ́, lọ́wọ́ gbogbo àwọn ète láti fi rí i pé wọ́n rún un. Bẹ́ẹ̀ ẹ̀já ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn mi. Bẹ́ẹ̀ àwọn èèyàn mi sọ̀rọ̀, wọ́n ní o kú oríire o, lù Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà mi èrè. Wọ́n ní ẹ kú oríire o, wọ́n ní ẹ kú oríire, gbogbo ọmọ Ìjẹ̀ṣà, ẹ bá a yọ̀. Congratulations to you, brother mi. Ojú títí àwọn ọlọ́tẹ̀, àwọn tó ti rò pé ò ní dé mọ́, wọ́n ní o ti lọ, o ti dé o. Inú mi dùn gidigidi fún ẹ. Ẹ wò ó, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ bí ọmọ ìyá Yomi Fábíyì, ọ̀rẹ́ gidi ni. Ó dúró re o, ó dúró re. Kódà ó rí i pé ọ̀rẹ́ òun ò kú sínú ipò ìkà. Bẹ́ẹ̀ nìkan ni Nigerian connection èyí. Bẹ́ẹ̀ ẹ̀já gbọ́ ọ̀kan tí eléyìí sọ. Eléyìí ní tani who Mama Rainbow carry go meet Ọba Ògúnwùsì few months ago. Hey, ẹ wò ó, àdúpẹ́ wípé ọwọ́ ti ṣe kínni, ó ti bọ́ o, ó ti borí ogun gbogbo wàhálà, gbogbo ẹ̀yin tí ẹ wò pé kò ní dé mọ́, ó ti dé o, Ìjẹ̀ṣà ti dé. Bẹ́ẹ̀ nìkan ni òkè o, that he cleared of the rape against, pé gbogbo ipá bánilòpọ̀ yẹn ó ti clear, tó wá jẹ́ kó lo ọdún 3 nínú ẹ̀wọ̀n. Hey, what happened to the person that accused him in the first place? Ẹ gbọ́, ẹni tó wá fi ẹ̀sùn kàn yẹn wípé ó fipá bá òun lò sùn, ìyẹn Princess, ẹ jọ̀ọ́, kí ló máa ṣe? Ẹ jẹ́ ká jọ sòótọ́ fúnra wa o. Kí ló máa ṣẹlẹ̀ sí ìyẹn? Àbí bẹ́ẹ̀ ni Bàbá Ìjẹ̀ṣà ṣe máa jẹ̀yà yẹn gbé tí ẹni tó fi ẹ̀sùn kàn yìí tí ò dẹ̀ ní rí kankan, tí wọn ò ní rí kankan ṣe fún ẹni tó fẹ̀sùn kàn án? Ó mà ṣe o, àfi kórí kó yọ wá ní o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, gbogbo ìṣẹ̀lẹ̀ yẹn lọ fáfáfá gan débi pé orí ló yọ Ìjẹ̀ṣà. Ọlọ́run ló bá ṣe wípé olódodo ẹ̀ kò páyín sí ipò ìkà. Bẹ́ẹ̀ ni o, ẹ wo bó ṣe ń tì gọ́gọ́ nígbà náà bí ipò tí o kò ní dé mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ti sọ, àwọn kan tó tún dìde sí ṣé ogun inú ibi tí wọ́n ti jọ ń ṣe ni, tó jẹ́ pé wọ́n dìde pé bẹ́ẹ̀ ni ó ṣe ni, ó ṣe gbá, ó ṣàwo. Ọ̀pọ̀ ẹlòmíì fi ogun ayé ẹ̀, ìṣòro ayé ẹ̀, wọ́n fi cash cruise. Ẹlòmíì ti gbé ṣépè pé kò dìde, ṣùgbọ́n sì ojú ti tì yín o. Ìjẹ̀ṣà mi èrè, bàbá ní Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà ti dé. Àrọ̀mọ́ kí ẹ kú oríire o. Ẹ jẹ́ àkàtẹ̀jíṣẹ́ eléyìí. Eléyìí ní è mo sure pé ó ti kọ́gbọ́n o, ó ti kọ́gbọ́n wípé gbogbo aláǹgbá ló dakùn délẹ̀, àmọ́ yìí tínú rùn. Ó ti kọ́gbọ́n wípé ṣọ́ra láti gbẹ́kẹ̀lé ènìyàn. Ẹ wò ó, ẹ jẹ́ ká tún fi ti Bàbá Ìjẹ̀ṣà yìí náà kọ́gbọ́n o, wípé abínibí ń dani. Bẹ́ẹ̀ ni o, kódà ọmọ ìyá ẹ̀ ó lè dá ẹ o. Má rò pé bẹ́ẹ̀ náà lọ fẹ́ràn ẹ dénú tó. Ẹni tó bá fẹ́ràn ẹ pàtàkì, ìgbà ìṣòro là á mọ̀ rẹ́. Òun lọ̀rọ̀ Yomi Fábíyì. Ìgbà ìṣòro ó dúró tán tí ó di pèsè Ìjẹ̀ṣà bọ́. Ẹ wò ó, ẹ jẹ́ ká fi kọ́gbọ́n, ká lè fi mọ̀ pé gbogbo aláǹgbá tó dakùn délẹ̀ yìí, a ní láti máa ṣọ́ra. Sinmi léèyàn jù, má bá èèyàn ṣeré pa jù, má gbé ọmọ kékeré jù kọ́ má ní à òun fọwọ́ rò lábẹ́. Tó a ò ní rí jù báyìí lọ, nítorí a ó máa bẹ ọ̀ bí ẹni bẹṣu ni o. Àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà wò. Ẹni bá wá láwọn dìde, òun láwọn ní dé bá o. La fi ń kí i pé ó dàbọ̀.